Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ṣẹ̀sán àjíkẹ́ ní kí ẹ̀ àyàrá bá bí. Ṣẹ̀sán àjíkẹ́ ní kí ẹ̀ àjíkẹ́ Emmanuel mi. Emmanuel mi àjíkẹ́ dé. Ayakẹ́wà ní ọtí àjíkẹ́. Ìtẹ̀sí òkè ọmọ olùkọ́jìyà. Ọ̀jà ní mọ̀kó ọmọ àjàmọ̀ ọmọ ẹ̀kọ́ ọ̀rọ̀ àjíkẹ́ ọjà ọ̀dẹ̀. Wọ́n torí ọjà yà àyà mi ní kí ní ṣe lẹ́kùn lọ́wọ́. Agbọ́dẹ́gbọ́dẹ́ lórúkọ ọba ọjà. Àjíkẹ́ ní ìyá àyàrá bá bí. Ayamayẹ́kù jẹ́ ara mi. Àjíkẹ́ àdé, àjíkẹ́ àdé. Òyìnbó adé òwò àjíkẹ́ àdé. Ṣẹ̀sán ó ní kí ẹ. Àjíkẹ́ ní kí ẹ. Fún ti bàbá wa tó ra láyà.
Àyàbá ń bọ̀ wá. Àyàbá ń bọ̀ wá. Emmanuela àyàbá ń bọ̀ wá. Nínú pẹ̀lú méjì mọ́. Ìtẹ̀sí olókì. Ọ̀pọ̀lú òkìá ayáyé àjíkẹ́ o. Ìtẹ̀sí olókì. Ọ̀pọ̀lú òkìá ayáyé àjíkẹ́. Ayọ̀dẹ́ orí àkìrò. Ayọ̀dẹ́ orí àkìrò. Ìtẹ̀sí olókì. Ọ̀pọ̀lú òkìá ayáyé àjíkẹ́. Ọ̀pọ̀lú òkìá ayáyé. Ọ̀jẹ̀ ní wọ́n fún ìyá ọmọ, ọ̀jẹ̀ ní wọ́n fún ọmọ, ọmọ ará ìjápọ̀, epo ń pa ọ̀rọ̀, wọ́n torí ẹ̀jẹ̀ àjọmọ́ ní kí ní ṣe lẹ́kùn lóhùn. Ẹ̀yà mi àjíkẹ́. Ọmọ olúkọ̀ òkìlá, ẹ̀yà mi àjíkẹ́. Àyàlọ́lá bí ẹ̀jọ̀. Àyàlọ́lá bí ẹ̀jọ̀. Ìbẹ́sì lóko ọmọ olúkọ̀ òkìlá, ẹ̀yà mi àjíkẹ́. Oní kí n jí lórí ìfẹ́ òwe o, ayọ̀rọ̀ yìí, àbáyàtò, ọmọ adábọ̀ wájú ọlọ́pàá o, ẹ̀fẹ́ aláwọ̀ ọmọ òkú mọ́gẹ́gẹ́. Ayọ̀ ṣẹ̀ṣẹ̀ ọmọ òfà yìí, ẹ̀kọ́ ẹ̀fẹ́ àkó bàbá wa. Chief Samson, ọmọ òfà yìí, mẹ̀fúnmọ̀, gbogbo ìlàkọ̀ ẹ̀kọ́ ẹ̀fẹ́ àkó bàbá wa. Àìlẹ́ni lẹ́yìn. Káàmùsọ̀ tó kọ́ arábá ń bí èyí tó mú àṣọ ọ̀la lọ́mú. Ṣẹ̀sọ́, ìwọ lẹ́nu ní wọ́n sọ. Òbí báwọn mú kí náà láyé bí gbogbo èrò ń bẹ lẹ́yìn tí ẹ ṣẹ̀sọ́. Kábíyèsí ẹ̀kọ́ kábíyèsí ẹ̀kọ́ ọba Abdulrasaki, ọba Dọ́là, ó ń bẹ lẹ́yìn wa ó dúró. Abẹ́ni lẹ́yìn, abẹ́ni ìṣọṣọ. Àwọn àgbà wa ẹtújọ bí èjì rẹ wọ́n ní lọ́jọ́ ọ̀rọ̀ ẹtújọ bí èjì rẹ àtàlàbà parí ọlọ́dẹdẹ ẹkú àdúrà tí kàbá yá mi kàbá yá ọmọ ẹgbẹ́ ẹ̀kọ́ ọ̀hún wálé wọ́n ní lọ́jọ́ ọ̀rọ̀ mú èjì wọ̀lọ̀ lọ́jọ́ ìyá ẹ̀ táyọ̀ owó òkúba ó kí ẹ̀ kí ẹ̀ èjì rẹ̀ níjọ́ bí wíníwíní lọ́jọ́ ọ̀rọ̀ mú èjì wọ̀lọ̀ lọ́jọ́ ìyá ẹ̀ ọ̀kan parí èjì.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.